Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
This live on YouTube of Okanla. This live Okanla live. You can check on phone now.
Oya mi bọ̀. Oya, oya Prince, oya mi bọ̀. Oya, oya, oya mi bọ̀. Ìbáṣe pé mo rẹ́ni kejì mi. Ìbáṣe pé mo rí Prince Jídé lẹ́yìn mi. Oya, oya, oya mi bọ̀. Oya, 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 oya mi bọ̀. Ìbáṣe pé mo
It's live.
Oya, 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 oya.
It's live.
Oya mi bọ̀.
Let me check. Let me check.
Royal Banner ìfẹ́ Táyọ̀ ní láti ọ̀rẹ́ ṣe. Kábíyèsí ló gbé wa dé.
Owó.
Ṣé mo bá rẹ̀ ra tàtà ẹni rẹ̀? Oya mi bọ̀. Mami tọ́jú Prince Jídé, oya mi bọ̀. Kábíyèsí. Ẹ̀gbọ́n kábíyèsí onírìṣà ni òye mo bá ròde ra tàtà. Mami tọ́jú Prince Bóyèga sókù láyọ̀ yé mo bá ròde ra tàtà yìí. Oya mi bọ̀. Ìbá ṣe pé mo rẹ́ ní ìkejì mi. Ìbá ṣe pé mo rí Prince Jídé.
YouTube. Ẹ gbé sí YouTube.
Bámi tọ́jú Adétúnjì bàbá mi dáadáa, Adétúnjì Prince. Ó yá mímọ́, bámi tọ́jú Princess Fọláṣadé Ògúnwùsì. Yé mo bá rò ní ratata, àkú ìnáwó tó pọ̀. Ó yá mímọ́, Prince Adétúnjì. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá mímọ́, Prince. Ìbá ṣe pé mo rẹ́ ní ìkejì mi. Ìbá ṣe pé mo rí Prince Túnjí lẹ́yìn mi. Óyá, óyá, óyá mi bọ̀. Prince, óyá, óyá, óyá mi bọ̀. Ìbá ṣe pé mo rí kejì mi. Ìbá ṣe pé mo rí Prince Túnjí. Prince Túnjí, ṣé tinú tẹ̀yìn ló fi máa wọ̀ lọ? Wọ́n máa ń hùwà ìdá sí ẹ o. Prince Túnjí, sábà hùwà ìdá sí ẹ o. Adébímpé, wá gbẹ̀yìn yọ sí wọn o. Àní tó bá gbẹ̀yìn yọ sí wọn o. Mosquito Bashas, ó má má jọ̀rọ̀ ìyanu fún wọn o.
Kábíyèsí, live ni o. Live. Ẹ jẹ́ bá yín ṣe sórí fún ìkẹ́ máa wò.
Adétúnjì yé mo bá ròde rà tàtà yìí. Ṣebí tínú tẹ̀yìn ló fi ń bá wọn lò. Adétúnjì sà. Wọ́n máa hùwà ìdá sí ọ. Adébímpé. Wọ́n máa hùwà ìdá sí ọ. Ó má má tán ìyọ́ sí wọn o. Tó bá gbẹ̀yìn yọ sí wọn o. Adébímpé. Ó má jọ̀rọ̀ ìyanu fún wọn o. Adéṣọlá tó jẹ́ princess ní mo bá ronú ra tàtà. Akọ́bẹ́pọ̀ rẹ̀ mi, bá mi tọ́jú Prince. Prince Jídé, bá mi tọ́jú Prince Jídé mi. Yé mo bá ronú ra tàtà yìí. Fọláṣadé ńkọ́, ṣó wà dáadáa? Wá ṣòwò wá jèrè, wá jèrè ohun tí ó bá fọwọ́ rẹ̀ ṣe. Wá ṣòwò wá jèrè princess. Wá Àkú ìnáwó tó ń bọ̀, táwọn ló lè ṣàmì àdúrà ẹ̀. Ṣàṣà táwọn ló lè ṣàmì àdúrà yẹn. Àmọ́ ní tiẹ̀ praise, mo ṣàmì àdúrà, mo gbé tán àdúrà mi. Àní mo ṣàmì àdúrà, mo gbé tán àdúrà mi. Èrè lọ́mọ lọ́jà jẹ́ tó bá dalẹ̀. Obrigado. Èrè lóbìnrin jẹ́ lábọ̀ ọjà.
You can check on phone. It's live.
Wá jèrè ohun tí yóò bá fọwọ́ ẹ̀ ṣe. Wá jèrè bóyá orí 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 gàdó. Orí orí orí. Orí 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 gàdó. Orí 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 gàdó. Orí gàdó. Orí gàdó. Bóyá orí gàdó. Orí gàdó. Orí gàdó. Orí gàdó. Ṣé bí tí ń sẹ́yìn lẹ́bí máa ń lò?
It's live.
Ọlọ́run máa ń dá sí ẹ o.
YouTube, YouTube.
Ọlọ́run máa ń dá sí ẹ o. Mágbẹ̀yìn yọ sí
YouTube, YouTube. Your YouTube. No, mo video live. YouTube, YouTube Ọ̀gá TV. Mo fẹ́ kẹ́ máa wò live bẹ́ẹ̀.
Wá ṣòro wá jèrè. Wá jèrè ohun tí ó máa fọwọ́ rẹ̀ ṣe. Ṣàṣà ìdáwọ́ ló lè ṣàmì àdúrà yẹn. Ṣàṣà ìdáwọ́ ló lè ṣàmì àdúrà yẹn. Àmọ́ ní tiẹ̀, mo ṣàmì àdúrà, ó pé tán àdúrà mi. Mo ṣàmì àdúrà, ó pé tán àdúrà mi. Èrè lọ́mọ ọlọ́jà jẹ́ tó bá dalẹ̀. Èrè lóbìnrin jẹ́ lábọ̀ ọjà. Wá jèrè, wá jèrè, ohun tí ọba fọwọ́ rẹ̀ ṣe. Wá jèrè, ẹwà yẹrẹ fún, ẹwà yẹ ọ̀yà.
Ọ̀nà Ọ̀gá TV ni o, YouTube live ni. Wọ́n ti
Mo ní ẹwà yẹrẹ fún, àní ẹwà yẹ ọ̀yà. Ẹwọ tàkọrí, ẹwà wo tó kété lóko, lóko ìwà jẹ́. Àgbẹ̀dàkọ̀rọ̀ dákọ̀rọ̀ oríṣiríṣi, èrè oko rẹ̀ jẹ́ òkúrọ̀tà. Ikú gbogbo rójòkó, ìjẹ́ bá dé máa tún wá. Ọ̀yá wọn kúrò dòkó, ọjọ́ kóra jẹ́ bèbè jẹ́. Ẹ wá wo tàgbọ̀nrín, ó ní jẹ́ tàgbẹ̀ ọkàn mi, òkété ẹ̀ ń mọ́mọ́ jẹ, ó tún yọ fèrè sí. Ilé olóko òkùnkùn nínú, ṣe ló ń gbé gbára ọpẹ́ tó fòkò Olúwa gbogbo ilẹ̀ kìkì ọ̀rá o. Ẹni bẹ́ẹ̀ yìí lójú, bóyá kìkì arúgbó. Nítorí ẹni ní mo kíkà ìwé rẹ̀ ní ọkọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni mo máa ṣe tán yìí. Tẹ́ni bẹ́ẹ̀ yìí lójú, kìkì arúgbó. Àfi kábíyèsí láàyè. Kábíyèsí wọn ní lọ́ṣà. Ọlọ́ni ní ọ̀pá tó lọ kó ọ̀pá ló lè wọ́n lọ́wọ́. Ọmọ gẹ̀ẹ́sì ìjọba. Ẹkùn ọkọ̀ lórí Naomi tún kẹ́ sílẹ̀kùn ọ̀la. Yé mo bá ròde látàtà yìí. Kábíyèsí.
Olórí live ni. Ẹ ń kó ìwà kẹ́ máa wò.
Ẹni bá fojú dọ̀ba.
Ẹ bẹ̀rẹ̀.
Àwòrán àwò. Adéṣọlá. Àwòrán àwò. Ẹni bá fojú dọ̀ba. Àwòrán àwò. Bámi tọ́jú mọ́síkínú fàṣà sórí dáadáa rèé. Ó ní ọlọ́láyé lónìí tèmi. Ẹni rere mo bá ròde. Adéṣọlá bàbá mi. Ẹni rere mo bá ròde. Ìkúlẹ̀ kábíyèsí ọ̀nìrìṣà ẹni rere mo bá ròde. Adéṣọlá lónìí tèmi o. Ọmọ bàtà bá wí tólótóló. Oyin tí lọ́dún tẹ́lẹ̀ o. Ẹni rere mo bá ròde. Mosquito fàṣà ṣe lóní tèmi ràtàtà. Ayọ̀ọ́lá ló ní tèmi. Àná kábíyèsí ọ̀nìrìṣà ẹ̀.
Ọmọ wọn lẹ́gbàá tí gbogbo ọmọ rí ẹni rere. Ọmọ òṣìkọ́ ládé lórí tèmi.
Ẹ mú wa live.
Ọmọ rọ̀ ṣùgbọ́n bí mo bá rọ̀dọ̀.
Yeye, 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 all over the world, all over the world. Ẹ mú fóònù yín wá. Ẹ mú fóònù yín wá. Ó fídíò yìí. Ṣé ẹ ní láti ẹ ní ìfò kí bá ń ṣe sórí ẹ̀? Màá wọ́ ọ̀pẹ̀ tí kábíyèsí bá ti dé. Tí kábíyèsí bá ti dé, màá ọ̀pẹ̀ jẹun. Mi lè ṣe live mo ń ṣe àwọn kábíyèsí ilé. Wọ́n ò tí ì jẹun. Wọ́n ò tí ì jẹun lọ. Ok, mo ti gbọ́. Mo ti gbọ́, màá ṣe lè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.